Thank you.
For His mercy and protection over every one of us, over our family members, over our state and our country.
Very Hallelujah. Hallelujah. Hallelujah.
Let's begin to give thanks to God for sparing our life till today, the first Sunday in the month of August 2020.
Hallelujah. Hallelujah. God, we thank you. Thank you, Jesus.
In spite of the pandemic that is ravaging the whole world, the Lord has kept you alive with all the members of your family.
Thank you, Thank you, Jesus. Thank you, Lord Jesus.
You owe Him thanks. You owe Him appreciation. Begin to appreciate Him from the bottom of your heart.
Thank you, Lord Jesus.
Begin to tell Him how appreciative you are for His wisdom, for His provision, for His providence.
Thank you, Lord Jesus. Thank you, Jesus. Thank you, Jesus.
Thank Him for keeping you in perfect peace.
Jesus. Thank you, Jesus.
Thank Him for healing those who were sick.
Hallelujah.
Thank you for providing for all your needs.
We give you praise.
Thank Him over the church that He did not allow the gates of hell to prevail over the church.
Thank you, Jesus. Lord Jesus.
Thank Him over our country and all other countries in the world. Thank Him for the peace that reigns.
Thank you, Jesus. I worship you, God.
Lord, we appreciate you. We give all glory to you. We exalt your name.
Thank you, Lord Jesus.
We return all glory to you for your faithfulness, for your kindness, for your provision, for your providence, for all that you are in our lives, for your might.
Hallelujah. Thank you, Lord Jesus. We worship You're awesome, blessing. Thank you, Jesus.
Lord, we say, be thou exalted.
Thank you, Lord.
Thank you for all that you've done for us since the beginning of the year till today.
Worship you, You're a mighty God. Father. Thank you, Lord Jesus.
In Jesus' name we have prayed.
Amen.
And Lord, we want to thank you once again for bringing us to yourself.
Hallelujah.
Thank you for your words that you've sent out in the past. Thank you because you still minister to us this morning.
Thank you, Lord. Thank you,
As we delve into your word, Father, we pray that you open our understanding in Jesus' name.
Amen.
Pray that the Holy Spirit will touch every heart in Jesus' name.
Amen.
The Holy Spirit will open every ear in Jesus' name.
Amen.
The Lord will teach us and cause us to be teachable in Jesus' name.
Amen.
He will prepare us for heaven.
Amen.
He will be with all our listeners and viewers.
Amen.
In Jesus' name we have prayed.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Praise the Almighty God.
Hallelujah.
We give all glory to God once again
A fi gbogbo ògo fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i.
for the privilege to be alive.
Fún oore ọ̀fẹ́ láti wà láàyè.
It is not because we are better off than people who are dead.
Kì í ṣe nítorí pé a dára ju àwọn tó ti sùn lọ.
It is only the grace of God that has kept us alive.
Oore ọ̀fẹ́ la rí gbà láti wà láàyè lónìí.
We want to thank God for the lives of all our viewers and listeners as well.
A fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn tó ń gbọ́ tàbí tó ń wò wá.
We thank God for sparing your lives till today.
A dúpẹ́ fún Ọlọ́run tó fún yín lóore ọ̀fẹ́ lónìí.
And we say Happy New Month to all of you.
A dẹ̀ ń kí gbogbo wa pé a kú oṣù tuntun yìí.
This August for you and your family members will be a month of uncommon testimonies in Jesus' name.
Amen. Oṣù kẹjọ yóò jẹ́ oṣù ẹ̀rí tí ò wọ́pọ̀ fún yín lórúkọ Jésù, àmín.
And all that your heart desire according to the will of God shall be granted in Jesus' name.
Amen. Gbogbo tọ́kàn yín sì ń fẹ́, Ọlọ́run á ṣe fún yín lórúkọ Jésù ní rere, àmín.
Today is another Sunday
Òní jẹ́ ọjọ́ ìsinmi mìíràn.
and the beginning of another month.
Ó sì jẹ́ ìbẹ̀rẹ̀ oṣù tuntun.
We want to start with another theme today.
A fẹ́ bẹ̀rẹ̀ àkòrí gbòòrò míì lénìí.
The theme we shall be considering for the month of August
Àkòrí gbòòrò táwọn gbéyẹ̀wò ní gbogbo oṣù kẹjọ yìí
is beware of doctrines of demons.
òun ni pé ẹ kíyèsára fún àwọn ẹ̀kọ́ ẹ̀mí èṣù.
Beware of doctrines of demons.
Ẹ ṣọ́ra fún àwọn ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù.
We shall be observing this theme on Sundays and Mondays in our Bible study.
Àwọn ọmọ gbé àwọn kókó kòkó kókó yẹ̀wò lábẹ́rẹ̀ ní ọjọ́ ìsinmi gbogbo àti gbogbo ọjọ́ ajé tó ṣe ọjọ́ Monday.
But under this under this theme, we have various topics.
Ní abẹ́ àkòrí gbòòrò yìí, A ní àwọn kókó lábẹ́ rẹ̀ tó pọ̀.
The topic we shall be considering today
Kókó àkọ́kọ́ táwọn kọ́kọ́ gbé yẹ̀wò lábẹ́ rẹ̀ lénìí
is marriage is not necessary.
òun ni ìgbéyàwó kò ṣe pàtàkì.
Marriage is not necessary.
Ìgbéyàwó kì í ṣe pàtàkì.
Somebody say, "What is this man saying?
Àwọn kan ní pé kí lọkùnrin yìí ń wí?
Is marriage not necessary?"
Ṣé ìgbéyàwó ò ṣe pàtàkì ni?
We shall see it in the word of God.
À á wò nínú ọ̀rọ̀ Ọlọ́run.
That is one of the doctrines of demons.
Eléyìí jẹ́ ọ̀kan lára àwọn ẹ̀kọ́ ẹ̀mí èṣù tó gbòde kan báyìí.
And our major text
Àwọn ibi tó jẹ́ ẹsẹ̀ àtẹ̀gùn Bíbélì wa òun ni Timothy kìíní orí kẹrin.
is First Timothy chapter 4. First Timothy chapter 4.
Ìwé Timothy kìíní orí kẹrin.
I will read verses 1 to 5.
Màá ka ẹsẹ̀ kìíní sí karùn-ún.
Now the Spirit expressly says that in latter times some will depart from the faith, giving heed to deceiving spirits and doctrines of demons, speaking lies in hypocrisy, having their own conscience seared with a hot iron, forbidding to marry and commanding to abstain from foods which God created to be received with thanksgiving by those who believe and know the truth. Verse 4. For every creature of God is good, and nothing is to be refused if it is received with thanksgiving, for it is sanctified by the word of God and prayer. Praise the Lord.
Hallelujah.
What we are saying this month,
Kí là ń sọ ní tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lóṣù yìí?
we want to bring to our notice, we want to go into the Word of God to discuss and to expose some doctrines that are demonic inspired.
A fẹ́ jẹ́ ká mọ̀ àwọn nǹkan kan tí àwọn ẹ̀kọ́ burúkú kan tó jẹ́ ẹ̀kọ́ ẹ̀mí èṣù tó gbòde kan báyìí. A fẹ́ wo ohun tí Bíbélì sọ nípa wọn.
Let me quickly talk on who demons are.
Ẹ jẹ́ ká sáré sọ kí náà ń pè ní àwọn ẹ̀mí èṣù.
Demons are, they were once angels of God,
Àwọn ẹ̀mí èṣù ni wọ́n fi ìgbà kan jẹ́ áńgẹ́lì Ọlọ́run lọ́run.
but they fell along with Satan when Satan rebelled against God.
Àwọn náà ṣubú pẹ̀lú Sàtánì nígbà tí Sàtánì lòdì sí Ọlọ́run lókè ọ̀run lọ́run.
In the book of Revelation, chapter 12, from verse 7 to 12.
Nínú ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 7 sí 9.
So God cast both the devil and all the angels that rebelled with him. He cast them out of heaven.
Ọlọ́run lé gbogbo àwọn áńgẹ́lì èṣù tí wọ́n sì tẹ̀lé Sàtánì, wó lé wọn padà sáyé.
So when on getting to the earth, they became agents of Satan.
Nígbà tí wọ́n á dáyé, wọ́n á di ìránṣẹ́ èṣù.
They are referred to as demons.
Àwọn là ń pè ní ẹ̀mí èṣù.
Another name we give to them are evil spirits.
Àwọn orúkọ mìíràn fún wọn ní ẹ̀mí búburú.
Evil spirits in the sense that they do evil.
Ẹ̀mí búburú là ń pè wọ́n nítorí pé ẹ̀mí iṣẹ́ ibi náà máa ń ṣe.
Together with their master, the devil, they do evil things.
Àwọn àtọ̀gá wọn Sàtánì, iṣẹ́ kan náà máa ń ṣe, iṣẹ́ ibi.
They can never do good things.
Wọ́n ń ṣe rere.
Since the day they were cast out of heaven, they became anti-God.
Látọjọ́ náà ti lé wọn sáyé, wọ́n di ọ̀tá Ọlọ́run.
And Satan began to use them for his purpose.
Èṣù wá bẹ̀rẹ̀ sí ń lò wọ́n fún ètò tiẹ̀.
If you read the book of Ephesians chapter 6, verses 10 to 12,
Tẹ́ bá ka ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 10 sí 12.
the Bible tells us of the four categories these demons are divided to all over the world.
Bíbélì sọ ipa mẹ́rin, ìpele mẹ́rin tí àwọn ẹ̀mí èṣù burúkú yìí pín sí.
Satan is not omnipotent.
Sátánì ò ṣiṣẹ́ tó lè wà níbi gbogbo, kò sì ní gbogbo agbára, Kò sì wà níbi gbogbo bákan náà.
And he's not omnipresent. But he has all his demons all over the world as his agents.
Ṣùgbọ́n ó ní àwọn aṣojú rẹ̀ tí ń ṣe ẹ̀mí èṣù ní gbogbo àgbáyé.
And these are the agents he uses to carry out his evil deeds and to pollute human race before God.
Àwọn ẹ̀mí burúkú ló sì ń lò láti fi ba ènìyàn jẹ́ níwájú Ọlọ́run.
And when you talk of doctrine, doctrine simply means teachings, regulated teachings that are followed by a religious group, a political group, a secular group, or any organization. Their belief is a set of principles or beliefs of a particular organization.
Tá bá sọ nípa àwọn àgbékalẹ̀, ó jẹ́ àwọn àṣẹ, àṣà tàbí àwọn ìṣe tó ní ṣe pẹ̀lú àwọn àpéjọpọ̀ kọ̀ọ̀kan tó ń gbé kalẹ̀ fúnra wọn.
So when we now say beware of doctrines of demons,
Tá bá wá ń sọ pé kíyèsára fún àwọn ẹ̀kọ́ ẹ̀mí èṣù,
doctrines of demons are teachings that are inspired by evil spirits.
Àwọn ẹ̀kọ́ ẹ̀mí èṣù ní àwọn ẹ̀kọ́ tí ẹ̀mí èṣù ru sókè láti mú wá sétí ìgbọ́ àwọn ènìyàn.
It is not demons who teach these doctrines.
Kìí ṣe àwọn ẹ̀mí burúkú yìí ló ń kọ́ àwọn nǹkan wọ̀nyí.
But they inspire some people to teach these doctrines.
Ṣùgbọ́n wọ́n ń ru àwọn kan sókè tí wọ́n ń kọ́ àwọn ẹ̀kọ́ yìí.
As God inspires his own children to teach the truth.
Bí Ọlọ́run ṣe máa ń ru àwọn ọmọ rẹ̀ sókè láti kọ́ ẹ̀kọ́ tó dára.
So over 2,000 years ago,
Bí 2,000 ọdún sẹ́yìn,
Paul had forewarned us that in the latter times that perilous times shall come.
Bí ọdún 2,000 Paul ti kìlọ̀ fún wa pé ní ìgbà ìkẹyìn ìgbà ewu yóò dé.
And he told us then that Satan will inspire some people with demonic teachings.
Ó lè sọ fún wa ńgbà yẹn pé èṣù máa ru àwọn kan sókè pẹ̀lú ẹ̀kọ́ ẹ̀mí èṣù.
How do we know they are demonic teachings?
Báwo la ṣe mọ̀ pé ẹ̀kọ́ ẹ̀mí èṣù ni wọ́n?
We need to see the Bible.
A gbọ́dọ̀ gbé Bíbélì yẹ̀wò ká wo tí Bíbélì wí nípa wọn.
So, and that is why the topic we are treating today is marriage is not necessary. Yeah, that means that statement was inspired by demons.
Ìyẹn ni pé kókó tá à ń gbéyẹ̀wò lónìí tó ń sọ pé ìgbéyàwó kò ṣe pàtàkì jẹ́ ìkan lára àwọn ẹ̀kọ́ òdì tí ẹ̀mí èṣù ru àwọn kan sókè láti máa kọ́.
Paul said then that a time will come when there will be teachings that marriage is not important.
Paul sọ fún wa ní ìgbà yẹn pé ní ìgbà àsìkò púpọ̀ tó yẹ pé a ó rí àwọn kan tí wọ́n kẹ́kọ̀ọ́ pé ìgbéyàwó kò ṣe dandan.
During the period of Paul, the teaching was not around.
Nígbà tí Paul sì wà láyé, irú ẹ̀kọ́ bẹ́ẹ̀ ò sì wáyé.
But in our generation, I have seen, I have read, I've watched many people taught and told people that it is not necessary to marry.
Ṣùgbọ́n nínú ìran tiwa yìí, mo ti rí, mo ti kà, mo sì wò ó. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni sọ pé ìgbéyàwó kò pọn dandan.
But we want to see what the Bible has to say about marriage.
Ṣùgbọ́n a fẹ́ gbé Bíbélì yẹ̀wò, kí ni Bíbélì sọ nípa ìgbéyàwó gan-an.
I will begin this by first talking on the purpose of marriage.
A ó sì bẹ̀rẹ̀ eléyìí nípa sísọ èrèdí ìgbéyàwó.
God was the one who instituted marriage,
Ọlọ́run ni ó dá ìgbéyàwó sílẹ̀.
and He instituted it for a purpose.
Ó sì dá sílẹ̀ fún ìdí pàtàkì.
Whatever God does He does it for a purpose.
Gbogbo ohun tọ́lọ́run bá ṣe, ó ṣe fún ìdí kan.
And it was the first institution.
Ó dẹ̀ jẹ́ àgbékalẹ̀ àkọ́kọ́ lẹ́yìn ìgbà tó dá ènìyàn.
Listen, children of God, marriage is God's idea.
Ẹ gbọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run. Ìgbéyàwó jẹ́ ètò Ọlọ́run.
It was God who thought of it.
Ọlọ́run ló ronú ẹ̀, ló ronú pa ẹ̀.
It was not an idea of any man.
Kì í ṣe pé ẹnìkan ló kàn gbélẹ̀.
In our Sunday school this morning, we are talking of the difference between, we're talking about the image of God that is in man.
Ní Sunday school alẹ́ láàárọ̀ yìí, À ń sọ nípa ìṣẹ̀dá ènìyàn, ìṣẹ̀dá Ọlọ́run tó wà nínú ènìyàn.
We now made mention of intelligence, that man is intelligent.
A wá sọ nípa pé ènìyàn ní ọgbọ́n tó tayọ.
Animals are not intelligent.
Àwọn ẹranko ò gbọ́n bíi tiwa.
One of the ways that show that man is intelligent is through invention, what they invented.
Ìkan lára àwọn ọ̀nà tẹ́mọ̀ pé ènìyàn gbọ́n ni pé ẹ wo àwọn nǹkan tí ènìyàn tún dá lẹ́yìn ìgbà tọ́lọ́run dá nǹkan tán.
For example, in 1903, the Wright brothers invented what we refer to today as aircraft.
Ní ọdún 1903, àwọn ọmọ kan, àwọn gbé ohun àgbékalẹ̀ tá a pè ní aeroplane jáde, àwọn ló dálẹ̀.
That aircraft is man's idea.
Aeroplane yìí, èèyàn ló ṣe é.
But marriage is not man's idea.
Ṣùgbọ́n ìgbéyàwó kìí ṣe èròǹgbà ènìyàn rárá.
It was God's idea.
Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé lẹ̀.
And he instituted it for a purpose.
Ó sì gbé kalẹ̀ fún àwọn ìdí pàtàkì kan.
Let's now see the purpose.
Ẹ já wo àwọn èrèdí tó fi gbé lẹ̀.
One, for companionship.
Àkọ́kọ́, fún ìbákẹ́gbẹ́.
Let's turn our Bible to the book of Genesis, chapter 2.
Ẹ já wo Bíbélì, ká ṣí Bíbélì wá sí ìwé Jẹ́nẹ́sì orí 2.
Genesis chapter 2.
Jẹ́nẹ́sì orí 2.
I'll read verse 18.
Ẹ já ka ẹsẹ̀ 18 rẹ̀.
Genesis 2:18.
Jẹ́nẹ́sì orí 2 ẹsẹ̀ 18. And the Lord God said, "It is not good that man should be alone. I will make him a helper comparable to him."
Praise the Lord.
Hallelujah.
Within the first 6 days of creation, God created everything in the world,
Nínú ọjọ́ 6 àkọ́kọ́, Ọlọ́run dá gbogbo ohun tẹ́ rí láyé yìí, àti pàápàá àti ènìyàn pẹ̀lú.
including human beings. And Adam was the only person created then.
Ádámù ni ọkùnrin èèyàn kan, ẹ̀dá alààyè kan tó wà lókè Kò sí obìnrin nígbà náà.
There was no woman. But the Bible says it got to a day.
Bíbélì wípé ó di ọjọ́ kan.
God now said, He looked at everything that He created.
Ọlọ́run wá wípé ó wo gbogbo nǹkan tó dá.
All was good.
Gbogbo ẹ̀ dáa.
He said, "Something is not good.
Ó dókun kankan tí mo fẹ́ ṣe.
It is not good that a man should be alone."
Kò dáa kí ọkùnrin yìí nìkan máa gbé.
Lions were not alone.
Àwọn kìnìún wọn ò dá gbé.
God created both male and female lions.
Ọlọ́run dá wọn lákọ àti abo.
Fish, elephants, every living thing.
Ẹja, Gbogbo ẹ̀dá alààyè pátá.
Only man was created as a single man.
Ọkùnrin nìkan ló dá wà nígbà yẹn.
God now said, "I will make him a helpmate."
Ọlọ́run wá wípé èmi ó ṣe olùrànlọ́wọ́ tó dàbí rẹ̀.
A help that will meet his need.
Olùrànlọ́wọ́ tí ó bá àìní rẹ̀ pàdé.
So, one of the reasons for marriage is to have a helper in your life.
Ìkan lára àwọn èròǹgbà ìgbéyàwó àkọ́kọ́ ni pé kéèyàn lè ní ẹni tí ó bá kẹ́gbẹ́ pọ̀.
Somebody with whom you share your mind,
Ẹni tí ẹ ó lè bá dárò, tẹ́lẹ̀ bá jíròrò papọ̀.
your successes, your achievements, your failures, your heart brokenness, your sorrow.
Ẹ ṣe àwọn ẹ sọ jọ sọ àwọn àṣeyọrí yín, àwọn àṣeyọrí tẹ ṣe, àwọn ìjákulẹ̀ yín, àwọn ohun tó ń pè yín níjà nínú ọkàn yín, àwọn ìbànújẹ́ yín pẹ̀lú.
That is one of the, in fact, the primary purpose of marriage.
Ìdí àkọ́kọ́ tàbí gbé ìgbéyàwó kalẹ̀ nìyẹn.
So that the husband will be helping the wife
Kí torí pé ìyàwó máa ran ọkọ lọ́wọ́, ọkọ máa ran ìyàwó lọ́wọ́, ìyàwó ló sì máa ran ọkọ rẹ̀ náà lọ́wọ́ pẹ̀lú.
and the wife will be helping the husband. They will share things together.
Wọn á jọ máa ṣe alábàápín nǹkan.
They will rub minds together.
Wọn á jọ máa fi ikùn lukùn.
By the way, marriage is a covenant between a man and a woman.
Ìgbéyàwó jẹ́ májẹ̀mú láàrin ọkọ kan àti aya kan.
A covenant between a man and a woman
Májẹ̀mú láàrin ọkọ kan àti aya kan níwájú Ọlọ́run.
in the presence of God. To be living together as husband and wife until death separates them.
Láti jọ máa gbé pọ̀ bíi tọkọtaya títí tí ikú yóò fi yà wọ́n.
Praise the Lord.
Hallelujah.
That was the original purpose of God for marriage.
Èròǹgbà ìgbéyàwó nìyẹn fún Ọlọ́run látọ̀dọ̀ Ọlọ́run wá.
Marriage is to be between a man and a woman.
Kí ìgbéyàwó jẹ́ láàrin ọkùnrin kan àti obìnrin kan.
We will talk about homosexuality later, not today.
A ó sọ nípa àwọn ọkùnrin tí ń bá ọkùnrin sùn àti bá ọkùnrin tí ń fẹ́ ọkùnrin ara wọn.
So the first reason for marriage is for companionship.
Ṣùgbọ́n kì í ṣòní. Èròǹgbà ètò ìgbéyàwó ni láti jẹ́ olùbákẹ́gbẹ́pọ̀ ara wọn.
Those of you that are married,
Ẹ̀yin tẹ́ ti lọ́kọ tàbí láya, ǹjẹ́ ẹ̀ ń jẹ́ olùbákẹ́gbẹ́pọ̀ ara ẹnìkejì yín?
are you a companion to your spouse? Are you a helper to your spouse?
Ṣé olùrànlọ́wọ́ Ṣé olùrànlọ́wọ́ ẹnìkejì rẹ ló jẹ́?
Or you are an enemy?
Tàbí ọ̀tá ni ọ́?
If you are not A helper to your spouse,
Tí o kò bá ń jẹ́ olùrànlọ́wọ́ ọkọ tàbí aya rẹ,
you are not fulfilling God's purpose for your marriage.
O ò tí ì mú èròǹgbà Ọlọ́run ṣẹ lórí ìgbéyàwó rẹ.
If you hate your spouse, you are not fulfilling God's purpose for your marriage.
Tó bá kórìíra aya rẹ, ẹnìkejì rẹ, O ò mú ètò Ọlọ́run ṣẹ fún ìgbéyàwó yín.
Hatred was not part of God's program for marriage.
Ìkórìíra ò sínú ètò àti èròǹgbà Ọlọ́run fún ìgbéyàwó.
Failure was not part of God's program for marriage.
Ìjákulẹ̀ ò sínú ètò Ọlọ́run fún ìgbéyàwó.
God created the woman from the man.
Ọlọ́run dá obìnrin láti ara ọkùnrin.
The Bible says when Adam saw the woman,
Bíbélì wípé ńgbà tí Ádámù rí obìnrin náà,
she said, "This is a bone of my bone and a flesh of my flesh."
"Eléyìí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi."
No wonder Jesus in the book of Matthew chapter 19
Ìdí nìyẹn tí Jésù sọ nínú ìwé Mátí orí 19 pé ní fún ìdí èyí
says, "For this purpose a man shall leave his father and mother
ni ọkùnrin yóò lè fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, á lè fi ara mọ́ aya rẹ̀ nìkan, àwọn méjèèjì yóò sì di ara kan.
and be united to his wife, and they will become one body." It is a mystery.
Eléyìí jẹ́ àdìtú ńlá.
Praise the Lord.
Hallelujah.
This is a great mystery.
Eléyìí jẹ́ àdìtú ńlá.
It was God who initiated it.
Ọlọ́run ló pilẹ̀ rẹ̀ bẹ́ẹ̀.
And it is through marriage that the purpose of God for human race comes to pass.
Nípasẹ̀ yìí sì ni gbogbo ètò àti èròǹgbà Ọlọ́run wá sí ìmúṣẹ ní ayé.
One of the purposes of marriage is for companionship.
Ìkan lára àwọn ètò ní pàtàkì tàbí dàgbéyàwó ni ìbákẹ́gbẹ́pọ̀.
For those of you who are still singles, if you want to choose a marriage partner,
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì lọ́kọ tàbí láya, tẹ́ ẹ bá fẹ́ yan ọkọ tàbí aya,
choose somebody that is godly.
Ẹ yan ẹni tí ó dá, ẹni tó mọ Ọlọ́run.
Choose somebody that you love.
Ẹ yan ẹni tí ẹ fẹ́ràn.
And that is why there should be a time for courtship.
Ìyẹn lẹ̀ ní pé ló fẹ́ àìgbà pé kẹ́ ẹ kọ́ mọra yín kẹ́ tó gbéyàwó.
So that you don't go into a wrong hand.
So ẹ̀ ní bọ́ sọ́wọ́ ọlọ́wọ́.
For the fact that you are a Christian does not mean you can just get married to any Christian.
Pé èèyàn jẹ́ Kìrìsìtẹ́nì kò túmọ̀ sí pé ó kàn déédéé fẹ́ nìkan ṣá tó ń gbé ní Kìrìsìtẹ́nì.
God has a man for you as a lady.
Ọlọ́run ní ọkùnrin kan pàtó fún ọ gẹ́gẹ́ bí obìnrin.
God has a woman for you as a man.
And gẹ́gẹ́ bí ọkùnrin náà, Ọlọ́run ní obìnrin kan pàtó fún ọ.
If you miss that person, that perfect will of God,
Tó bá kùnà tó ò rí ọkàn Ọlọ́run tó pé yìí, ó lè fi gbogbo yòókù ayé rẹ kábàámọ̀ rẹ̀.
you may regret for the rest of your life. I pray that you not regret in Jesus' name.
Amen. Gbàdúrà, ò ní kábàámọ̀ lórúkọ Jésù. Àmín.
If you don't want to regret,
Tó o bá fẹ́ kábàámọ̀ gbẹ̀yìn ayé rẹ, ké pe Jésù, ké pe Ọlọ́run.
call on to God. Wait on Him.
Dúró de Olúwa.
He was the one who initiated marriage.
Òun ló fi ìpilẹ̀ṣẹ̀ ìgbéyàwó lélẹ̀.
So marriage is biblical.
Ìgbéyàwó ó bá Bíbélì mu.
The second purpose of marriage is for childbearing.
Èrèdí kejì la fi dá ìgbéyàwó sílẹ̀ láti bí àwọn ọmọ.
For childbearing.
Láti bí àwọn ọmọ tó bẹ̀rù Ọlọ́run.
Not just to bear children anyhow.
Nítorí ká kàn bímọ bẹ́ẹ̀rẹ́.
Children that will be brought up in the fear of God.
Àwọn ọmọ tá ó lè tọ́ ní ìbẹ̀rù Ọlọ́run.
Praise the Lord.
Hallelujah.
Let's see the book of Malachi.
Ẹ já wo ìwé Málákì.
Malachi chapter 2.
Málákì orí 2.
Let us read verse 14.
Ẹ já ka ẹsẹ̀ 14.
Malachi 2:14.
Málákì orí 2 ẹsẹ̀ 14 rẹ̀. Yet you say, "For what reason? Because the Lord has been witness between you and the wife of your youth, with whom you have dealt treacherously. Yet she is your companion and your wife by covenant."
Read 15 as well.
But did he not make them one, having a remnant of the Spirit? And why one? He seek godly offspring. Therefore, take heed to your spirit, and let none deal treacherously with the wife of his youth.
Praise the Lord.
Hallelujah.
This passage tells us one of the reasons God initiated marriage.
Ibi tá a kà yín sọ fún wa ètò àti èròǹgbà tí Ọlọ́run fi dá ìgbéyàwó sílẹ̀.
For us to have godly children.
Pé kí a lè bá bí àwọn ọmọ tó bẹ̀rù Ọlọ́run.
If there is no marriage, there can never be children.
Tí ò bá sí ìgbéyàwó, kò lè sọmọ.
You can't have children if there is no institution called marriage.
Tí kò bá sí ìgbéyàwó ni kò lè sí àwọn ọmọ.
Though human beings, through the inspiration of demonic powers, have bastardized the institution of marriage.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn ènìyàn, gẹ́gẹ́ bí ètò àti ọkàn èṣù tí èṣù ń ru wọ́n sókè, wọ́n ti fẹ́ ba èrò tí èròǹgbà ìgbéyàwó yìí jẹ́.
Yet the purpose of God stands.
Síbẹ̀síbẹ̀, ètò Ọlọ́run dá dúró dúró.
Nothing can destroy it.
Kò sí ní tó lè bàjẹ́.
Nothing can defeat it.
Kò sí ní tó lè borí ẹ̀.
So if you accept the teaching that marriage is not necessary,
Nítorí náà, tó bá gba ètò àti ẹ̀kọ́ pé ìgbéyàwó ò pọn dandan, ìyẹn ni pé òun ṣe lòdì sí Ọlọ́run nìyẹn.
that means you are working against God. That means you are not supposed to be born.
Ìyẹn ni pé kò yẹ kán bí ìwọ gan tó ń sọ̀rọ̀ yẹn.
Because if your parents were not married,
Torí pé bí àwọn bàbá àti ìyá rẹ̀ gan ò bá wá papọ̀ tán fẹ́ra wọn, wọn lè bí ìwọ tó ń sọ pé ìgbéyàwó ò pọn dandan.
they wouldn't have given birth to you. The third reason for marriage
Ètò kẹta àti èrèdí kẹta, èrèdí kẹta ìgbéyàwó fún ìtẹ́lọ́rùn nípa ìbálòpọ̀.
is for sexual satisfaction.
For sexual satisfaction And to prevent sexual immorality.
Fún ìtẹ́lọ́rùn nípa ìbálòpọ̀. Àti láti dènà ìwà ìbálòpọ̀ lọ́nà òdì.
Sex is a gift from God
Ìbálòpọ̀ jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run fún àwọn tó ti gbéyàwó ní ọ̀nà tó tọ́.
to legally married people. Legally married man and woman.
Fún àwọn tó ti gbéyàwó, tó ti fẹ́ra wọn ní ọ̀nà tó tọ́.
Not sex should not be between a woman and a woman.
Ìbálòpọ̀ kò gbọdọ̀ jẹ́ láàrin obìnrin sóbìnrin.
It should not be between a man and a man.
Kò gbọdọ̀ sí já láàrin ọkùnrin àtọkùnrin.
It should not be between human being and animal.
Kò gbọdọ̀ jẹ́ láàrin ọkùnrin àti ẹranko tàbí láàrin ènìyàn àti ẹranko.
But all these evil things have been inspired by demons today.
Ṣùgbọ́n tẹ bá wo, èṣù ti ru ọ̀pọ̀lọpọ̀ àwọn ìsókè tó ti ń ṣe àwọn nǹkan wọ̀nyí lónìí.
So sex is a gift from God and it is natural.
Ìbálòpọ̀ jẹ́ ẹ̀bùn látọ̀dọ̀ Ọlọ́run. Ó dẹ̀ jẹ́ ní tó wà bẹ́ẹ̀.
God knowing man because he was the creator of man.
Ọlọ́run mọ ènìyàn nítorí pé òun ló dá ènìyàn.
So one of the reasons he established marriage is for sexual satisfaction.
Ètò kan àbí ìkan lára àwọn èrè tó fi dá ìgbéyàwó sílẹ̀ ni pé kí ènìyàn bá ní ìtẹ́lọ́rùn nípa ìbálòpọ̀.
And to prevent sexual morality.
Láti dènà ìbálòpọ̀ lọ́nà òdì.
For those of you who are legally married,
Fún ẹ̀yin tẹ́ ti gbéyàwó lọ́kọ-láya,
if you deprive your husband or your wife of sex,
tí ìwọ ò bá mọ ní ìbálòpọ̀ pẹ̀lú ọkọ tàbí aya rẹ, tó bá fi tó bá fi ń dùn tàbí fi ń jẹ́ níyà, ó ń ṣe lòdì sí ètò Ọlọ́run fún ayé rẹ nìyẹn.
tó bá ń fi jẹ́ níyà, you are working against the program of God for your life. You are an anti-God person.
Ó jẹ́ ẹni tó ń tako Ọlọ́run nínú ètò rẹ̀.
You need to repent so that the anger of God will not come upon you later.
Ó yẹ kó ronú pìwàdà kí ìbínú Ọlọ́run má bàa dé bá ọ.
Let's read the Bible.
Ẹ jẹ́ ká Bíbélì.
First Corinthians chapter 7.
Kọ́ríńtì kínní orí keje.
First Corinthians 7.
Kọ́ríńtì kínní orí keje.
We will read a few verses there.
A ó ka àwọn ẹsẹ̀ díẹ̀ ńbẹ̀.
I want us to read just a verse, verse 5.
Mo kàn fẹ́ ká ka ẹsẹ̀ kan, ẹsẹ̀ karùn-ún péré.
Yes, First Corinthians 7:5.
Do not deprive one another except with consent of a time for a time, that you may give yourself to fasting and prayer, and come together again, so that Satan does not tempt you because of your lack of self-control.
Praise the Lord.
Hallelujah.
The Bible is telling us here as children of God,
Bíbélì ń bá wa sọ̀rọ̀ bí ọmọ Ọlọ́run
sexual immorality in marriage is not allowed.
wípé ìbálòpọ̀ lọ́nà òdì nínú ìdílé ìgbéyàwó kò nínú Kìrìsìtẹ́nì kò tọ̀nà.
We call it extramarital affairs.
À ń pè é ní ìbálòpọ̀ lọ́nà òdì nígbà tí èèyàn kí ẹ̀ mọ báyẹn lò pọ̀ nínú láìsí nígbà ìgbéyàwó.
When you have gotten your own wife, or you have gotten your own husband, you now have sexual intercourse with another person.
Lẹ́yìn ìgbà tó níyàwó tiẹ̀ àbó ti lọ́kọ tiẹ̀ tán, ó tún wá ń bẹ́ lòmíín lò pọ̀ níta.
It is illegal.
Ó jẹ́ ní tí ò bófin mu.
It is unethical.
Ó jẹ́ ní tí ò bá ètò èlò ìlànà ènìyàn mu.
It is a sin.
Ó jẹ́ ẹ̀ṣẹ̀.
Listen, it is demonic.
Ó gbọ́ èdè yìí, ó tún jẹ́ ìwà ẹ̀mí èṣù.
But it is prevalent in our society today.
Ṣùgbọ́n ó káàkiri, ó wọ́pọ̀ láwùjọ wa lónìí.
It is almost becoming a norm in many societies.
A ti fẹ́ sọ di ohun tó tọ̀nà gan láwùjọ wa.
May God deliver us from this evil spirit in Jesus' name.
Amen. Kí Ọlọ́run gbà wá lọ́wọ́ ẹ̀mí burúkú yìí lórúkọ Jésù, àmín.
God wanted to prevent sexual immorality.
Ọlọ́run fẹ́ dènà ìbálòpọ̀ lọ́nà òdì.
We should not be sleeping around like animals.
Kò yẹ ká máa ṣe ìwà ẹranko.
And that was one of the reasons God instituted marriage.
Èrèdí tọ́lọ́run ti ara ìdèrí tọ́lọ́run fi gbé ìgbéyàwó dẹ́ kalẹ̀ nìyẹn.
Having said this, what does the Bible have to say about celibacy?
Lẹ́yìn ìgbà láti sọ àwọn nǹkan wọ̀nyí, Kí ni Bíbélì fẹ́ sọ nípa àwọn tí wọ́n kọ̀ tí wọ́n láya lọ́kọ?
Celibates are people who believe they should not get married.
Àwọn iná tó àwọn tó gbà pé kò nílò káwọn gbéyàwó tàbí káwọn lọ́kọ.
Those who believe that marriage is not necessary.
Àwọn tó wí pé marriage ò ìgbéyàwó kìí ṣe kò pọn dandan.
What has the Bible to say about it?
Kí ni Bíbélì sọ nípa wọn gan?
One.
Àkọ́kọ́,
Celibacy is anti-God.
ẹ̀kọ́ yìí jẹ́ ẹ̀kọ́ Ó jẹ́ ẹ̀kọ́ tó tako ìgbékalẹ̀ Ọlọ́run.
It's anti-God's program. It's anti-God's program.
Ó tako ìgbékalẹ̀ Ọlọ́run.
God, in his knowledge and wisdom,
Ọlọ́run nínú ọgbọ́n àti ìmọ̀ rẹ̀,
as the creator of everything on earth,
bí ẹni tó dá ohun gbogbo tó wà ní ayé yìí,
knew that it is necessary for man to get married.
ó mọ̀ pé ó pọn dandan fún ènìyàn láti lọ́kọ tàbí láya.
So he brought out the first woman from the first man
Òun ló mú obìnrin àkọ́kọ́ jáde lára ọkùnrin àkọ́kọ́.
and he blessed them that they should multiply.
Ó dẹ̀ súre fún wọn pé kí wọ́n máa bí sí, kí wọ́n sì máa rẹ̀ sí.
But the devil has inspired some people today
Ṣùgbọ́n èṣù ti ru àwọn kan sókè lónìí pé ntọ́lọ́run sọ yéé kò pọn dandan.
that it is not necessary to get married. So anyone who believes this, anyone who teaches this,
Ẹni tó bá gbàgbọ́ nínú eléyìí, ẹni tó ń kọ́ ẹ̀kọ́ irú eléyìí, ó ń tako ètò Ọlọ́run.
is working against God. And who are you to work against God?
Ta wá ní ọ́ láti tako Ọlọ́run?
Let's see the Bible.
Ẹ já wo Bíbélì.
Another thing that the Bible has to say about celibacy.
Nǹkan mìíràn tí Bíbélì tún sọ nípa àwọn tó kọ̀ láti lọ́kọ tàbí láya.
The Bible says anyone who accepts celibacy support what God said is not good.
Ẹnikẹ́ni tó bá kọ̀ láti gbéyàwó ń sọ pé ntọ́lọ́run sọ ìṣe yẹn kò dára.
In the book of Genesis, let's go back to Genesis
Ẹ jẹ́ á padà sínú ìwé Genesis
chapter 2,
Genesis orí 2 tá a kà lẹ́ǹkan, ẹsẹ̀ 18 rẹ̀.
verse 18. Genesis 2:18.
Genesis orí 2 ẹsẹ̀ 18.
What does it say?
Kí ni Bíbélì wí? And the Lord God said, "It is not good that man should be alone. I will make him a helper comparable to him."
Did you hear what God said? What God said?
Ǹjẹ́ ẹ gbọ́ ohun tí Olúwa Ọlọ́run wí fúnra rẹ̀?
The Lord your maker, the Lord who made you, the Lord who instituted marriage, said in his word that it is not good that man should be alone.
Ọlọ́run tó dá ọ, Ọlọ́run tó dá ìwọ gan, Ọlọ́run tó dá ìgbéyàwó sílẹ̀, wí nínú ọ̀rọ̀ rẹ̀ pé kò dára kí ènìyàn mọ dá wà.
So if you now believe that marriage is not necessary,
Tí ìwọ bá wá gbàgbọ́ pé ìgbéyàwó ò pọn dandan, kò ṣe pàtàkì,
that means what God said there, God is wrong.
á jẹ́ pé ntọ́lọ́run sọ yìí, irọ́ ló pa nìyẹn.
That means you are right.
Ìyẹn á jẹ́ pé ìwọ ló sòótọ́, ìwọ ló lóòótọ́.
And God your maker is wrong.
Ọlọ́run ẹlẹ́dàá rẹ, ohun tó sọ kò correct.
And those of you who believe in such teachings that marriage is not necessary because of the ups and downs in marriage,
Ìwọ tó dẹ̀ gbàgbọ́ nú àwọn ẹ̀kọ́ yìí wípé ìgbéyàwó ò pọn dandan nítorí àwọn ìpèníjà tó wà nínú ìgbéyàwó,
you are working against God.
Ò ń tako ètò Ọlọ́run nìyẹn o.
You are supporting what God said is not good.
Ò ń sọ pé nǹkan tọ́lọ́run sọ yẹn kò dára.
You are saying what God said is bad is good to you.
Ò ń sọ pé nǹkan tí Ọlọ́run sọ yẹn kò dára.
Another thing that the Bible says about celibacy,
Nǹkan míì tí Ọlọ́run tó sọ nípa àwọn tó kọ̀ láti gbéyàwó,
it will rob man of God's blessings of reproduction.
Wọ́n ní pé wọn ò ní jẹ́ kí ètò Ọlọ́run nípa bíbí sí àti rírẹ̀ sí ó ṣẹ.
If you accept the teaching that it is not necessary to get married,
Tó bá ń gba ẹ̀kọ́ òdì yìí gbọ́ pé kò pọn dandan kéèyàn níyàwó,
that means you are robbing yourself and fellow human beings that you are teaching that the blessing of God, the blessing of reproduction.
Ìyẹn ni pé ò ń de àwọn èèyàn lọ́nà àti ìwọ gángan lọ́nà láti rí ìbùkún tí Ọlọ́run pa láṣẹ fún àwọn Ádámù àti Éfà nípa ìtẹ̀síwájú.
Let's read the book of Genesis chapter 1.
Ẹ jẹ́ ká ka ìwé Jẹ́nẹ́sísì orí 1.
I will read verse 28.
Màá ka ẹsẹ̀ 28.
Genesis 1:28 says, "Then God blessed them, and God said to them, 'Be fruitful and multiply.
Ọlọ́run wọn bẹ́ẹ̀ máa bí sí, kẹ́ sì máa rẹ̀ sí.
Fill the earth and subdue it. Have dominion over the fish of the sea, over the birds of the air, and over every living thing that moves on the earth.'" Mark the first statement. Then God blessed them, and God said to them, "Be fruitful and multiply."
Ẹ wo ìlà àkọ́kọ́ tó wí mbẹ̀ ní Jẹ́nẹ́sísì orí 1 ẹsẹ̀ 28. Ó ní Ọlọ́run sì súre fún wọn, Ọlọ́run sì wí fún wọn pé ẹ máa bí sí i kí ẹ sì máa rẹ̀ sí i.
When we're talking of the purpose of marriage, the second purpose is for childbearing.
Ìdáhùn sọ nípa èrò tí àti èrèdí ìgbéyàwó, ìdí kejì ni láti mọ bímọ.
But because God Himself, having instituted marriage, pronounced a blessing upon the first couple.
Lẹ́yìn ìgbékalẹ̀ ìgbéyàwó nípa lọ́wọ́ Ọlọ́run, ó súre fún wọn pé kí wọ́n bí sí i.
And He said they should be fruitful.
Ó ní kí wọ́n bí sí i kí wọ́n sì máa rẹ̀ sí
To be fruitful means reproduce your kind.
Kán máa bí sí i túmọ̀ sí pé kán máa bí ara wọn, kán máa bí èèyàn bí tiwọn.
And the first man that was gotten through this first marriage was Cain.
Ẹnì kejì a sì bí ní ẹ̀dá ènìyàn bíi tiwọn náà ní Kéènì.
And later Abel.
Lẹ́yìn ẹ̀ náà bí Ábẹ́lì.
And for that, human beings began to multiply.
Èèyàn bẹ̀rẹ̀ sí ń tẹ̀síwájú, wọn pọ̀ sí
By the grace of God, in all over the world today, the population of the world presently is about 7 billion.
Lónìí báyìí, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ní àwọn tó ń sọ fún wa, àwọn onímọ̀ ìjìnlẹ̀ sọ pé èèyàn ti tó bí 7 billion láyé lónìí.
Praise the Lord.
Hallelujah.
If people are not married, how will the earth be populated?
Tí àwọn èèyàn ò bá wá fẹ́ra wọn tán níyàwó, Báwo ni ayé ó ṣe wá pọ̀ tó yìí?
How will the blessing of God, the blessing of reproduction come to pass?
Báwo ni èrò àti ìbùkún Ọlọ́run ṣe lè wá sí ìmúṣẹ?
Don't allow Satan and his agents to rob you of God's blessing for you.
Má ṣe gbà kí Sàtánì àti àwọn ọmọ ogun ẹ̀ kan rú ọ sókè láti gba ẹ̀mí èṣù yìí gbọ́.
Because God blessed the first couple that they should reproduce.
Nítorí pé Ọlọ́run bùkún fún àwọn ọkọ láyà àti àkọ́kọ́ pé kán máa bí sí kán sì máa rẹ̀ sí.
What does the Bible say about celibacy?
Kí ni Bíbélì tún sọ nípa àwọn tó kọ̀ láti gbéyàwó?
Number 4.
Ìkẹrin.
The Bible says celibacy encourages sexual immorality.
Eléyìí máa jẹ́ kí ìbálòpọ̀ lọ́nà òdì ó pọ̀ sí i.
Those who believe that it is not necessary to get married,
Àwọn tó gbàgbọ́ pé kò dára kéèyàn máa gbéyàwó, kì í ṣe dandan.
some of them actually believe that you can have, yeah, as a woman, you can have a child for a man.
Àwọn míì gbàgbọ́ pé gẹ́gẹ́ bí obìnrin, ó lè bímọ fọkùnrin tó bá wù ọ́.
And some men believe that, well, I don't want to get married, but I will just have a child with a woman.
Àwọn ọkùnrin náà sì wà pé mi ò dandan kọ́ ni kí n gbéyàwó sílé, mo lè bímọ, obìnrin mi lè bímọ fún mi, ẹni obìnrin lè bímọ.
And that calls for the language they use in our generation.
Ìyẹn wá pè fún èdè tán ń lò nísìnyí.
They call them baby mama,
Ìyá ọmọ mi ni.
Baby father, Not my wife, not my husband.
Bí bàbá ọmọ mi. Kì í ṣe ìyàwó mi mọ́. Kì í ṣọkọ.
It is anti-God.
Eléyìí jẹ́ ẹni tó lòdì sí ètò Ọlọ́run.
Listen, listen, listen to yourself.
Ẹni wọn náà gbọ́n tó ń wí.
God did not give us baby mamas.
Ọlọ́run ò fún wa ní ìyá ọmọ.
He did not create baby fathers.
Kò dá bàbá ọmọ.
He gave husband and wife.
Ohun tó dá ni ọkọ àti aya.
So if you are taking solace in having a baby mama or baby father, you are working against God. The devil is inspiring you to go against your maker.
Tó bá ní dùnú sí bàbá ọmọ mi, ìyá ọmọ mi, ni pé òun tako ètò Ọlọ́run, èṣù dẹ̀ ń rọ sókè láti ṣe bẹ́ẹ̀.
Such children are produced out of sexual immorality.
Irú àwọn ọmọ mẹ́tẹ́ ń bí, ìbálòpọ̀ lọ́nà òdì ló mú wọn wáyé.
Let's go back to the book of First Corinthians chapter 7.
Ẹ já padà sínú ìwé Kọ́ríńtì kínní orí keje.
First Corinthians chapter 7.
Kọ́ríńtì kínní orí keje yẹn.
We will read verses 1 and 2.
A ó ka ẹsẹ̀ ìkíní àti kejì.
First Corinthians 7. I will read verses 1 and 2.
Màá ka ẹsẹ̀ ìkíní àti kejì ẹ̀.
Now concerning the things of which you wrote to me, it is good for a man not to touch a woman.
Yes.
Nevertheless, because of sexual immorality, let each man have his own wife, and let each woman have her own husband. That is the word of God.
Ntọ́lọ́run sọ ni ẹsẹ̀, mo ka ẹsẹ̀ kejì ẹ̀: ṣùgbọ́n nítorí àgbèrè, kí olúkúlùkù kí ó ní aya tirẹ̀ àti kí olúkúlùkù kí ó ní ọkọ tirẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn.
Paul was a celibate.
Paul apostle
That means he did not get married
kò níyàwó
for the gospel's sake.
nítorí ìhìn rere.
But how many Pauls do we have on earth?
Ṣùgbọ́n àwọn Paul mélòó la ní láyé lónìí?
It was a special grace God has given to him.
Ọlọ́run fún lóore ọ̀fẹ́ tó yàtọ̀.
Now listen to Paul.
Ẹ wá gbọ́n tí Paul yìí wí.
Talk here. He said he would have loved all men to be like him.
Ó lóun ò bá tiẹ̀ fẹ́ kí gbogbo ọkùnrin dàbí tòun.
But he said, nevertheless, because of sexual immorality, let each man have his own wife, and let each woman have her own husband.
Ṣùgbọ́n nítorí àgbèrè, kí olúkúlùkù kí ó ní aya tirẹ̀ àti kí olúkúlùkù kí ó sì ní ọkọ tirẹ̀.
Don't deceive yourself.
Má tan ara rẹ.
By the grace of God, I'm a minister of God.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run ni mí.
Many ministers, many so-called ministers of God today that say they don't get married, they call themselves father, they are all liars.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tán pera wọn father tán lọ́kọ tàbí láya lónìí, irọ́ ni wọ́n, irọ́ ni wọ́n.
We hear news about them.
À ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nípa wọn.
Go read news about them.
Ẹ lọ ka ìròyìn nípa wọn.
Even the Pope himself.
Even àwọn aṣáájú wọn gan tán pè ní Pope.
Last year, 2 years ago, he was going from one church to the other,
Ó ń lọ káàkiri lọ́dún kọjá.
pleading with people because of sexual immorality that is very rampant among these priests.
Ó ń sọ fún àwọn ènìyàn nítorí àwọn ìbálòpọ̀ lọ́nà òdì tó wọ́pọ̀ láàrin àwọn tá à ń pè ní fada yìí.
They don't even sleep with women alone. They sleep with young children.
Kì í ṣe pé wọ́n tẹ̀ ń bá obìnrin sùn mọ́, wọ́n ń bá àwọn ọmọ kéékèèké sùn báyìí ni.
Listen, most of them sleep with men, fellow men,
Ọ̀pọ̀lọpọ̀ wọn gan tó ń bá ọkùnrin ẹgbẹ́ wọn sùn.
Young children.
Àwọn ọmọ kéékèèké.
So what are we talking about?
So kí làwa ń bá ara wa wí sí? Kí là ń sọ gan?
If God will help the Roman Catholic Church and leaders,
Bí Ọlọ́run bá ran àwọn adarí ṣọ́ọ̀ṣì Roman Catholic lọ́wọ́,
let them cancel this celibacy.
ẹ jẹ́ kí wọ́n gbégi lé
Most of their leaders, most of their priests are in bondage,
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà wọn ló wà ní ìdè.
Even including their nuns, their women, their sisters.
Àti gbogbo àwọn afa sister náà.
Last year, one of the sisters got married.
Ọdún tó kọjá nìkan gbéyàwó nú àwọn sister yìí.
She broke the covenant of not getting married because she got to understand the word of God.
Ó bà májẹ̀mú pé òun ní lọ́kọ jẹ́ nígbà tí òye ọ̀rọ̀ Ọlọ́run rí e.
Many of them are living in sexual immorality.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbé inú ìgbé ayé ìbálòpọ̀ tó lòdì.
Don't put yourself in bondage.
Má fira ẹ sínú ìdè.
It is better you get married than to be committing sexual immorality.
Ó dáa kó níyàwó tàbí kẹ́ gbéyàwó ju kó mọ dẹ́ṣẹ̀ ìgbà àgbèrè lọ.
If you call yourself a minister of God and you have agreed not to marry
Tó bá pera ẹ níránṣẹ́ Ọlọ́run, ó dẹ̀ ti gbàgbọ́ láti gbàgbà láti gbéyàwó, ó dẹ̀ ń bá àwọn èèyàn sùn, ọ̀run àpáàdì ló parí ìrìn àjò rẹ sí.
and you are sleeping about with another person, you will go to hellfire.
Because one of the injunctions of God is that you shall not commit sexual immorality.
Nítorí pé ìkan lára àwọn ètò Ọlọ́run ni pé o ò gbọ́dọ̀ ṣàgbèrè.
Sex is natural.
Ìbálòpọ̀ jẹ́ ní tí Ọlọ́run dá gan.
It's a gift of God.
Ètò Ọlọ́run ni, ẹ̀bùn Ọlọ́run ni.
It's for legally married people.
Ó sì yẹ kó wà láàárín àwọn tó lọ́kọ tàbí láya ní ìgbé lọ́nà tó bá òfin mu.
But many of these so-called ministers even they have sexual intercourse with minors.
Àwọn pọ̀lọpọ̀ àpápá àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ̀nyí tí wọ́n kọ̀ láti lọ́kọ tàbí láya yìí, wọ́n tún bá àwọn ọmọ kéékèèké lò pọ̀.
And some people, some women in our generation,
Àwọn obìnrin míì náà níran wa yìí,
they say, "Oh, well, there are many problems about marriage. I don't want to put my head under any man.
Pé wàhálà ti pọ̀jù nínú ìgbéyàwó, mi ò lè tẹríba fọkùnrin kankan o.
I want to be free."
Mo fẹ́ dá wà, mo fẹ́ ní òmìnira.
You are not free. Satan is pushing you to destruction.
O ò wà lómìnira, èṣù ló ń jọba lọ́kàn rẹ, ló sì ń tì ọ́.
The program of God is marriage.
Ètò Ọlọ́run ní ìgbéyàwó.
Jesus himself said it is not a doctrine of God.
Jésù gan wí pé eléyìí àìmọ́gbéyàwó kìí ṣe ètò Ọlọ́run.
That is, failure to get married is not a doctrine of God.
Ipe kéèyàn kọ̀ láti má gbéyàwó kìí ṣe ètò Ọlọ́run.
In Matthew chapter 19, verses 10 to 12,
Nínú ìwé Mátí orí 19,
Jesus tells us about three kinds of eunuchs.
Jésù sọ fún wa nípa àwọn ìwàfà mẹ́ta.
Eunuchs are people that don't get married.
Àwọn ìwàfà jẹ́ àwọn tí ò gbéyàwó.
He said some people were eunuchs from birth. That means they were given birth to like that.
Àwọn kan bí wọn bẹ́ẹ̀.
Some were made eunuchs.
Àwọn kan sọ wọ́n dà bẹ́ẹ̀.
Especially in those days.
Ní ìgbà ìwáṣẹ̀ ní jọ́hun láyé jọ́hun.
The great kings, if they have male servants, they used to make them eunuchs. They will castrate them so that they will not be sleeping with their wives.
Àwọn kan ní àwọn ọba ńlá ń gbà yé jọ́hun, àwọn tó bá ti ní àwọn ọmọ ogun tó ń gbélé àwọn òṣìṣẹ́ nínú ilé wọn, wọ́n á tẹ̀ wọ́n lọ́dàá. Wọ́n bá wọn bá àwọn aya bá sùn.
Like Daniel in the Bible.
Bí Daniel nínú Bíbélì.
And he said some decided to make themselves eunuchs because of the kingdom of God.
Ó ní ṣùgbọ́n àwọn kan sọra wọn di ìwẹ̀fà nítorí ìjọba Ọlọ́run.
But only few people have this grace.
Ṣùgbọ́n àwọn èèyàn péréte ló ní oore ọ̀fẹ́ yìí.
It was the disciples of Jesus that said that, well, if it is like this, it's better we don't get married. Jesus said, "Go and marry so that you don't get yourself destroyed."
Àwọn ọmọ ẹ̀yìn Jésù náà ní tó bá rí bẹ́ẹ̀ gbéyàwó, bá rí bẹ́ẹ̀ léèwó nígbà kéèyàn kó dáwà kéèyàn mọ́ gbéyàwó. Jésù ní rárá, bẹ́ẹ̀ kọ́ o, lẹ́nu gbéyàwó kẹ́mọ́ bàbá yára yín jẹ́ o.
Those of you singles that are considering that, well, maybe I will not get married, I will just have a baby.
Ẹ̀yin tí ẹ tí lọ́kọ láya tẹ́ sì jẹ́ àpọ́n tẹ́ ẹ tí wò pé ẹ̀bẹ́ mi bá kàn bímọ ni, mi ò ní lẹ́ ń fẹ́yàwó mi ní lọ́kọ.
That is not the program of God for you.
Èèyàn kì í ṣe ètò Ọlọ́run fún ọ.
Marriage is necessary.
Ìgbéyàwó ṣe pàtàkì, ó pọn dandan, ó ṣe kókó.
It is one of the major decisions you have to take in your life.
Ó jẹ́ ìkan lára àwọn ìgbésẹ̀ tó gbọdọ̀ gbé ní ayé rẹ.
It is one of the decisions that will enhance the fulfillment of your destiny.
Ó jẹ́ ìkan lára àwọn ìgbésẹ̀ tó gbé tí ó mú ètò Ọlọ́run ṣẹ nínú ayé rẹ.
Though marriage has its ups and downs,
Ìgbéyàwó ní àwọn ìpèníjà tiẹ̀ o.
but there is nothing on earth that does not have its challenges.
Ṣùgbọ́n wò dáadáa, kò sí nǹkan kan tó wà láyé tí ò ní ìpèníjà tiẹ̀.
As many of you that are going through storms in your marriage,
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tẹ́ ń la àwọn ìjì kan kọjá nínú ìgbéyàwó yín.
the Lord will silence the storms today in Jesus' name.
Amen. Ọlọ́run máa pa ìjì lẹ́nu wọn lórúkọ Jésù.
As many whose marriages are sick,
Àmín. Àti gbogbo àwọn tí ìgbéyàwó wọn ń ṣàìsàn, Ọlọ́run máa wo ìgbéyàwó ẹ̀ sàn.
the Lord will heal your marriage.
Àmín.
Marriage is necessary.
Ìgbéyàwó pọn dandan, ó ṣe pàtàkì.
It is not only necessary.
Kìí ṣe kó pàtàkì nìkan.
Children of God, it is compulsory.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ó ṣe kókó.
It is sweet.
Ó dùn.
It is great.
Ó dẹ̀ jẹ́ ó ní agbára gan.
It is God's program.
Ètò Ọlọ́run ni.
The Lord will be with you.
Ọlọ́run máa wà pẹ̀lú yín.
We will meet again next week.
A tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú oore-ọ̀fẹ́ Ọlọ́run.
Let us pray.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Tell the Lord, as many whose marriages are sick, Lord, heal their marriage.
Sọ fún Olúwa. Gbogbo àwọn tí ìgbéyàwó ń ṣàìsàn, Olúwa, wo ìgbéyàwó wọn sàn.
As many whose marriages are going through storm,
Àwọn tí ìgbéyàwó ń la ìjì kan kọjá, Olúwa, dá sí.
Lord, intervene. Shall we pray in Jesus' name?
Ẹ pé Jésù, ẹ gbàdúrà.
In the name of Jesus Christ, Lord, we want to pray for as many whose marriages are going through storms.
Orúkọ Jésù. Ọlọ́run, gbogbo àwọn tí ìgbéyàwó ń la ìjì kọjá, gbogbo àwọn tí ìgbéyàwó ń ṣàìsàn, ẹ̀mí lọ wò wọ́n sàn.
Father, that you silence the storms in the name of Jesus Christ. As many whose marriages are sick, Father, heal their marriages, O Lord.
Dá ìjì náà dúró. Dá ìjì náà dúró.
In Jesus' name we have prayed.
Dá ìjì yẹn dúró. Amen. Ancient of the day, we thank you for your word again. Bible says your word giveth life. Let this word enter and possess many people today and change their orientation for the best.
Amen.
Let this word have impact in the life of as many that will listen and change them for your own glory in the mighty name of Jesus.
Amen.
Thank you, our able Father.
Thank you, Lord.
For in Jesus' mighty name we have prayed.
Amen.
Praise ye the Lord.
Hallelujah.
We thank God for today that He has given us a brand new month. Pray this month will be a blessing for your life in Jesus' name.
Amen.
This is Christ Apostolic Church, Grace Tabernacle Zonal Headquarters, Ijesha Tedo, Lagos. We are very happy to have you. And by the grace of God, next week we still come your way again. But we thank God for good news we received yesterday. By the grace of God, the members of Christ Apostolic Church, the Grace Tabernacle Ijesha, will be expecting you on Sunday, next Sunday, by the grace of God, in the church. But at the same time, we still stream live through the Facebook for those that are not a member or those who are enjoying this program. So don't worry, you'll still be having us. God bless you in Jesus' name. And likewise, tomorrow, by the grace of God, we're having our Bible study By the hour of 6 to 7 p.m. Every Monday is our Bible study time. So we still meet again tomorrow evening as we continue from this theme. We still be taking another crucial topic tomorrow by the grace of God. And every Thursday is our interdenominational prayer program. We meet by 9 to 10 a.m. on Thursday. God bless you. And by the grace of God, if you have any donation to give to the church, or you want to pay your tithe, you want to pay your offering, the account name is Christ Apostolic Church, Grace Tabernacle, Ijesha. Christ Apostolic Church, Grace Tabernacle, Ijesha. The bank to pay in is FCMB, and the account number is 0748953010. I come again, CAC Grace Tabernacle, Ijesha. That is the account name, and the bank is FCMB, and the account number is 0748953010. Till we meet again, God bless you.
Let us pray. Father, once again, we thank you for all our viewers and our listeners. We pray for you. The month of August for you will be a month of testimony in Jesus' name.
Amen.
The Lord will go with you.
Amen.
You will not be involved in accident.
Amen.
No evil shall befall you.
Amen.
You are covered by the blood of Jesus.
Amen.
We commit our country to God. Lord, have your way in this country in Jesus' name.
Amen.
Be with our leaders.
Amen.
Be with our president and all his cabinet.
Amen. Amen.
Be with all our governors.
Amen.
Let it be well with them.
Amen.
Let your fear guide them.
Amen.
Be with all other countries in the world.
Amen.
Put an end to this pandemic.
Amen.
At the end, let us make heaven.
Amen.
For we pray in Jesus' name.
Amen.
We love you. God bless you. Till next week.
Amen.
Bye bye.